Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Nation ilé ayé. Bámi o, òjò bá ṣẹ̀kẹ̀rẹ̀ ọmọ àtìgbà tó bá délé kó bá wa kí lé wọn, bá mi kí ṣọ̀hún. Bá mi kí Olúbàdàn tó lélẹ̀. Bá mi kí gbogbo lọ́ba lọ́ba tó ti lọ o. Gbogbo ààrẹ tó ti lọ nílẹ̀ Yorùbá, Aláàfin bá wa kí wọn. Bá mi kí bàmí o, ọba Síjú Adé. Sórí lé o. Ẹ jẹ́ ká mú lẹ́sàn lẹ́sàn ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìlàkìtà. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìlàkìtà. Ọ̀rẹ́ ilé ayé ò ṣe nǹkan. Kọjá náà. Kọjá náà lẹ́sàn kìlà lẹ́sàn ilé ayé. Ẹ jẹ́ ká mú lẹ́sàn lẹ́sàn ká ṣe jẹ́jẹ́. Ilé ayé ò ṣe torí ẹ ṣe. Ilé ayé ò tó nǹkan. Ilé ayé ò ṣe torí ẹ ṣe kìlàkìtà. Ilé ayé ò tó nǹkan. Ààrẹ lọ́nígbà èmi dàbá náà sóní ìyàlẹ́ bọ̀. Aláàfin tó lè lọ́wọ́ wọ́n ní omi dàbá náà sóní ìyàlẹ́ bọ̀. Tó bá dọ̀dọ̀ ọjọ́ kan, àwọn jí ìṣe wa, àwọn jí ìṣe wa, sọlọ́run ọba. Bóyá Aláàfin Ṣàngó lọ́dún wọ́n sún olú ẹ̀kọ́ tí wọ́n sì lè. Owó owó ó ní ṣùgbọ́n nígbè àyà olùgbàlà rẹ̀. Afẹ́ wọn ṣùgbọ́n aláfẹ́ ọjọ́. Súré súré súré.
Ọba àlejò, ọba àlànà, ọba títí ayé ayé gbogbo. Ọlọ́wọ́ gbọgbọrọ tí ń gbọ́ ọmọ rẹ̀ lọ́wọ́ ọ̀fìn ayé o. Ọba akọ̀ máa ti kà lẹ́yìn adúró gbọ̀ngbọ̀n lẹ́yìn aṣòótọ́. Aláwù àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Aláwù àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Jálajàla ìlú àjúbà rẹ lọ́jọ́ tèmi o. Allah àjúbà rẹ lọ́jọ́ tèmi o. 99 orúkọ tó ń jẹ́ àfijúbà rẹ lọ́jọ́ tèmi o. Àjúbà ogun tó dá ní òde ọ̀run. Àjúbà ogun tó dá lórí igun mẹ́rin àgbáyé. Àjúbà sánmọ̀ méje, ilẹ̀ méje tí ayé jẹ́ kàndógún rẹ̀. Aláwọ̀ àgbà ìjúbà wa o. Ẹ jọ̀wọ́, fẹ́ kí àtẹ̀yìn sheikh wa ẹ dìde fún bàbá wa His Imperial Majesty. Gbogbo ẹni tó wà lórí ìjókòó kó dìde. Bàbá wa His Imperial Majesty Ọba Lámídì Ọláyíwọlá Àtàndá Adéyẹmí the Third tó wọ àjà ní ọjọ́ Jímọ̀ tó kọjá.
Ṣọba Central Mosque, mo kí yín o. Àwọn kan wà lórí ìjókòó yẹn tó ń lọ́gbọ́n pariwo díẹ̀díẹ̀. All the security guys, ẹ lọ wá ibì kan jókòó sí. Ẹ jókòó sórí chair. You don't have a security threat in this hall. Feel free. The remaining guard outside, wọ́n lè take over the time. Alihaj Abidin Mahmood Ọlọ́dún, Chief Imam Nusrat Central Mosque Agbójú, ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́ bó ṣe ń pè mẹ́rin. Àtẹ́wọ́ yẹn ò dún. Ẹ̀yin OPC, ẹ máa ń jókòó, ẹ máa ń jókòó sára tẹ bá ti wà ní event. Mo dẹ̀ ti sọ fún yín ní Elédùmarè festival. Ẹ mọye Ramadan lecture tó ń lọ lénìí, 30 days yẹn, ẹlòmíì máa ń pín rẹ̀, wọ́n máa ń pín àwọn jọ̀mọ́ ni. Wọ́n tó lè wá ọ̀nà yín, ẹ mọ̀ pé respect wọ́n ní fún yín ni. Ẹ fún ọ látẹ̀wọ́ lẹ́ẹ̀kan sí. Mo kí Sheikh Musa Ibrahim, the Chief Missioner, Usbab Suruk, ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Mo kí Alfa Hussaini Salaudeen, Vice Chief Imam Mosque Central Mosque Agbójú, ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Mo kí Alhaji Amir Teslim Kọ́ládé, Chairman Muslim Department, OPC. Wọ́n á kí coordinator tó bá alálejò bíbá yìí lónìí. Àti gbogbo àwọn Muslim cleric tó wà ní high table yẹn lénìí, mo kí gbogbo yín pátápátá, ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́ o. Mo sọ pé orúkọ mẹ́rin ìkọ̀ọ̀kan ló wà important lórí high table yẹn. Mo kí ọmọ wa tó gbà lálejò mi báyìí lónìí, kò sí kékeré àlejò, Comrade Adékúnlé Adétòkunbọ̀, coordinator Àmúwò Ọ̀dọ̀fin, bá mi fún ní àtẹ́wọ́. Mo kí ọ̀rẹ́ mi Captain Gani Odusunmu, CDA nínú Premier lẹ́kọ̀ọ́ yìí, Prima my two, ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Mo kí òsì Ààrẹ Ọ̀nà Kakanfò tilẹ̀ Yorùbá, Chief Gani Káyọ̀dé Balógun, ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́. Wọ́n á kí Dr. Abiola Ayankubi, member of Ààrẹ Ọ̀nà Kakanfò Planning Committee, ẹ bá mi fún ọ ní àtẹ́wọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.